Ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìjọba Nàìjíríà ti ń vex, wọ́n ti ń para, wọ́n ti pe àwọn ọmọ rondórondó, àwọn ọmọ tó jẹ́ pé age wọn ò tí ju 15 years lọ, wọ́n ti pè wọ́n ní ẹjọ́, wọ́n ti gbé wọn lọ kóòtù. Ǹjẹ́ ẹ ti gbọ́ titun titun ti ṣẹlẹ̀? Ìjọba Nàìjíríà pé àwọn ọmọ kéékèèké, wọ́n pè wọ́n lẹ́jọ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣe o. Ẹ jọ̀ọ́, èwo nínú yín ló gbé àwọn ọmọ kéékèèké lọ sí kóòtù, láwọn ọmọ tọ́wọ́ wọn ò tí ì tètí? Èwo nínú yín ló gbé àwọn ọmọ yìí lọ sí kóòtù? Èwo nínú yín ló gbé lọ sí kóòtù? Àwọn ọmọ tó jẹ́ wípé wọn ò tó, ọwọ́ wọn ò tí ì tẹ́ etí, ẹ̀ ń kó wọn lọ kóòtù. Ṣé ẹ wá rí àwọn ọmọ kéékèèké yìí? Wọ́n ní àwọn ọmọ yìí ti wà nínú cell for 93 days. Bẹ́ẹ̀ ni, 93 days làwọn ọmọ yìí ti fi wà nínú cell. Láwọn ọmọ kéékèèké kéékèèké ni wọ́n ń pè lẹ́jọ́. Ẹni kí lẹ̀ṣẹ̀ wọn? Ó yà yín lẹ́nu, màá gbé yín débẹ̀. Ẹ̀ṣẹ̀ wọn ò ju wípé nígbà ayé End Bad Government, nígbà ayé End Bad Government ni àwọn ọmọ tó lára àwọn ọmọ tó raise Russia flag, àwọn ọmọ tó raise Russia flag ni o. Àwọn ni wọ́n kó, lára wọn ni wọ́n kó tọ́dẹ̀ kó àwọn ọmọ yìí tó pọ̀. Àwọn ọmọ yìí á wọ bíi tọ́ọ̀bà ní wọ 25. Wọ́n pọ̀ gan, wọ́n pọ̀, wọ́n pọ̀ níbẹ̀ yẹn gan. Gbogbo àwọn ọmọ rándórándó tọ́jú orí wọn ò tí ì ju 10 to 15, 10 to 15 years lọ, tọ́jú orí wọn ò ju 10 to 15 years lọ lọ́pẹ́ lọ́wọ́ kó wọn lọ sí court. Àwọn ọmọ kéékèèké yìí ni wọ́n wá kó lọ sí court. Mi ò mọ̀ bóyá kóòtù tún ti ń ṣe ẹ̀ ká sọ pé wọ́n ti ń dájọ́ àwọn ọmọ tí ọwọ́ wọn ò tí ì tó etí ni, àbí kí ni ká sọ báyìí? Torí mo wà surprise, mo wà surprise o. Tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ kéékèèké ní ìjọba pè ní ẹjọ́. Nígbà tí wọ́n máa pè wọ́n lẹ́jọ́, wọ́n ní wọ́n raise Russian flag, wọ́n raise flag Russia. Ìyàtọ̀ sí ìyẹn, nígbà tí wọ́n wá raise flag Russia, bíjọba ṣe kó wọn lọ court, kó tó kó wọn lọ sí court, wọ́n ti kọ́kọ́ lò 93 days, wọ́n ti kọ́kọ́ lò 93 days ní àhámọ́ ọlọ́pàá, ní àhámọ́ àwọn ọlọ́pàá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti kọ́kọ́ lò yẹn. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kó wọn lọ sí court. Wọ́n tún wá kó wọn lọ sí court, ìjọba wá fine wọn ní 10 10 million naira each, láwọn ọmọ tó jẹ́ pé ebi ti pa wọ́n gan sínú cell, wọ́n ti gbẹ, wọ́n ti rùkọ eegun. Bẹ́ẹ̀ ni, láwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti rùkọ eegun, ebi ti fọ́ ojú àwọn ọmọ yẹn, wọ́n ti rùkọ eegun, ẹ wá ní pé kán máa san 10 10 million naira láwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ kéékèèké, níbo lẹ ti expect kó ti rí? Wọ́n wá ń fine àwọn ọmọ kéékèèké ní ₦10 million. Níbo ló ti expect kí wọ́n ti rírú owó bẹ́ẹ̀ láyé ìsìn, láyé ìsìn, pẹ̀lú nǹkan tí ìlú dà? Pabambarì ibẹ̀, pabambarì ibẹ̀ tún wà ní wípé yàtọ̀ sí ìyẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá. Ẹ rí i pé ìjọba yìí, wọn ò ní pa wá, wọn ò ní pa wá o. Ṣé mọ̀ pé mínísítà kan ṣe àṣemáṣe tó ń sọ fún èèyàn pé òun máa pa, òun máa jẹ́ kó disappear, tó ń sọ fún èèyàn pé òun máa jẹ́ kó disappear? Ṣé mọ̀ pé pẹ̀lú bí mínísítà yẹn ṣe sọ̀rọ̀ tó, ìgbà tí wọ́n máa gbé délé ẹjọ́, owó tí ò tó nǹkan ló ní kó lọ́ọ́ san o. Owó tí ò tó nǹkan, ìyẹn 500,000 ní ìjọba bill mínísítà yìí kó lọ́ọ́ san. Wọ́n ní kó lọ́ọ́ san ₦500,000. Ṣùgbọ́n ìgbà tí àwọn ọmọ rándúrándú kéékèèké báyìí wá dẹ́ṣẹ̀, ẹ wá ń bill wọn ní ₦10 million. Níbo lẹ ti fẹ́ kí àwọn ọmọ yìí rí? Ṣé ẹ ti rí i pé ìjọba yìí, ìjọba tí ò láàánú ará ìlú ni? Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, níbo lẹ ti fẹ́ káwọn ará ìlú rí? Ìjọba tí ò láàánú ará ìlú ni nà. Nígbà táwọn ọmọ kéékèèké tẹ́tí ń bill àwọn ọmọ kéékèèké báyìí ní ₦10 million, ẹ́ ó ga o. Níbo lẹ ti fẹ́ rówó ₦10 million? Àwọn ọmọ rẹ ní dúrúndúrúndúrúndún lẹ́ ń ṣá lówó.
Ẹ̀yin ìyá mi, ìbá mi, ṣe ti rí ìdí tá a fi sọ fún yín pé Yorùbá Nation la fẹ́? Ṣé ti rí ìdí tá a fi sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Ṣé ti rí ìdí tá a fi sọ pé a gbọ́dọ̀ kúrò ká gba òmìnira? Nítorí àwọn ará bí yóò fẹ́, wọn ò tiẹ̀ fẹ́ rí mi wá látàn, wọn ò fẹ́ rí mi wá látàn. Nígbà tó ti wá ń ṣe báyìí sí ọmọ mẹ̀kúnnù, tó bá jẹ́ ọmọ olówó, wọn ò ṣe ó ju wípé wọ́n raise flag. Àwọn ọmọ tó raise flag gan, wọn ò mọ̀ kankan. Ẹ̀ wá charge wọn fún treason and felony. Ẹ̀ charge wọn fún treason. Ẹ̀ ń charge àwọn ọmọ rándó rándó yẹn fún treason. Kí lọ́mọ̀ tó ń tírí àwọn ọmọ kéékèèké? Kí lọ́mọ̀ tó ń jẹ́ treason tẹ́ charge wọn fún treason? Wọn ò mọ̀ kankan tó ń jẹ́ treason. Ẹ wá ń charge àwọn ọmọ kéékèèké yìí fún treason. Kí ló dé? Yóò Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká dìde. Àsìkò àti gbọ́ òmìnira wa ti dé. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, jẹ́ gbọ́n nǹkan táwọn ènìyàn sọ. Yorùbá Nation náà ni o, no going back. Ara àwọn ìwà wèrè yìí ni ò lè jẹ́ káwọn ìjọba wa gan níyì. Ẹ wò àwọn ọmọ rándúrándú, àwọn ará bíi lo àwọn ọmọ kéékèèké láti fi rú òfin. Ẹ wò àwọn ọmọ rándúrándú tó jẹ́ pé wọn ò tó kọ̀kọ̀. Gbogbo eléyìí ikọ́, gbogbo eléyìí rubbish ni, gbogbo eléyìí ìkóniláyàjẹni láti fi tipátipá pa èèyàn lẹ́nu mọ́, ìkóniláyàjẹni láti fi tipátipá pa èèyàn lẹ́nu mọ́. Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ fún yín pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi wípé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Ẹ wò, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà kì í ṣe ìlú ìlọsíwájú. Gbogbo àwọn olórí tí kò lákàyè ni wọ́n kún inú wọn, ìkà ní gbogbo wọn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ yọ àbí àbíamọ ẹ̀yin ìjọba, iṣẹ́ ẹ̀ ronú. Ẹ wọ àwọn ọmọ rándúrándú tẹ́ ẹ gbé síbẹ̀, tẹ́ ẹ wá ń sọ wípé ẹ charge wọn fún treason. Àwọn ọmọ kéékèèké, kí ló? Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ jẹ́ ká dìde fómìnira wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín pé ẹ bá wa share, ẹ like, ẹ comment, bẹ́ẹ̀ ni ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó kárí nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. La fi ń sọ fún yín wípé Yorùbá Nation ní kẹ́ ẹ gbé, Yorùbá Nation ní kẹ́ ẹ tẹ̀síwájú ẹ̀, nítorí ó ti sú wa, a ò lè jẹ̀yà mọ́. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ wò ó, tó bá jẹ́ ọmọ tálíkà ló ń ṣe báyìí, tó bá jẹ́ ọmọ olówó ńkọ́? Àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. Ó dàbọ̀.